Santo. Santo. Santo náà ni o. Ah, yeah. Santo náà ni ah. Yeah. Tí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù.
Exclusive to ngwide.net.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Santo.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
ngwide.net.
Àní tí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, má dorí mi mú o, Ìdòwú.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Bóyá mo dúpẹ́ tèmi.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Alright now, Ọlọ́run àgbáyé. Ah, Ọlọ́run àgbáyé. Ah, Ọlọ́run àgbáyé. Santana, Ọlọ́run àgbáyé. Ìwọ nìkan ní ìgbẹ́kẹ̀lé mi. Eh, ìwọ nìkan ní ìgbẹ́kẹ̀lé mi. Bàbá o bàbá, bàbá, mo dúpẹ́. Bàbá o bàbá, bàbá, mo dúpẹ́. Tọmọdé bá dúpẹ́ oore àná, a rí òmíràn gbà o. Kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wá o. Kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wá o. Ni mo fi ní bí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, má dorí mi mú. Àìdínlógún.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
This is another one. Dance to my music. Adi Santana o, àròlé Ayéfẹ́lẹ́. Ọmọdé jíjó mi, àgbàlagbà jíjó mi. Ẹ jẹ́ ká jọ máa tún gbà. Ẹ jẹ́ ká jọ máa tún gbà. Ìbànújẹ́ ò sí lọ́rọ̀ tàwa. Torí náà, ẹ jẹ́ ká jọ máa fi gbádùn ṣayọ̀ ojàre. Mo ní ẹ jẹ́ ká jọ máa tún gbà Santo. Ẹ jẹ́ ká jọ máa tún gbà.
Exclusive to ngwide.net.
Torí pé tí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù, máa ń dorí mi mú, máa wí pé.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
ngwide.net.
Ìdòwú Santana. Yeah, Ìdòwú Santana. Wọ́n ní kò lè go further. Wọ́n ní kò lè fò bọ́dà. Wọ́n ní kò lè ní mọ́tò. Wọ́n ní kò lè lówó gan.
Àìpá sí gbogbo rádaràda.
Elele.
Àìpá sí gbogbo játijàti.
Elele.
Àìpá sí gbogbo rédèrèdè. Gbogbo ráhùnráhùn tó ń sọ.
Ah. Wọ́n ní kò lè go further. Wọ́n ní kò lè ní mọ́tò. Wọ́n ní kò lè lówó gan.
Àìpá sí gbogbo rádaràda.
Elele.
Àìpá sí gbogbo játijàti.
Elele.
Àìpá sí gbogbo rédèrèdè. Gbogbo ráhùnráhùn tó ń sọ.
Then they pray for my downfall. What I do, me, I no know. They say me to the shackle, but I'm the coolest.
Gbogbo rádaràda.
Elele.
I pass gbogbo játijàti.
Elele.
I pass gbogbo rédèrèdè. Gbogbo ráhùnráhùn tó ń sọ.
And if you ask me, I go tell them say
No lele,
kàn lọ gádà, kàn lọ kóra wọn jọ.
No lele,
If you ask me, I go tell them say
no lele,
wọ́n máa wo bí odi Jẹ́ríkò.
No lele. Bàbá ló ṣọ́ mi. Ṣebí wọ́n ló ń bọ́ mi.
Yeah. Santo.
Bàbá ló ṣọ́ mi. Ṣebí wọ́n ló ń bọ́ mi.
Eh, lókè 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 lókè
La máa máa lọ,
lókè lókè
Exclusive to ngwide.net.
La máa máa lọ,
lókè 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 lókè
la máa máa lọ,
lókè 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 lókè.
La máa máa lọ.
Some dey pray say make I fall down. Some dey wish me best. Some dey pray say make I run back.
ngwide.net.
Sábúlé bàbá má jọ mú mi, má jẹ́ kójú tì mí, bàbá múnú mi dùn. Ayé tí mo wá bàbá, mo fẹ́ ra mọ́tò, ra mọ́tò. Ayé tí mo wá bàbá, mo fẹ́ kọ́lé mọ́lé, kọ́lé mọ́lé. Ayé tí mo wá bàbá, mo fẹ́ délé nìyàn, délé nìyàn. Ayé tí mo wá bàbá, mi ò fẹ́ wáyé lásán, mi ò fẹ́ wáyé lásán. Sando.
Ọmọ ọlọ́pẹ́ máa wọlé.
Máa wò ó.
Àsìkò rẹ̀ ti dóyà máa wọlé. Ọmọ ọlọ́pẹ́ máa wọlé. Àsìkò rẹ̀ ti dóyà máa wọlé.
Lókè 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 lókè
La máa máa lọ,
lókè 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 lókè
la máa máa lọ,
lókè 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 lókè
la máa máa lọ,
lókè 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 lókè.
La máa máa lọ.
Santo, ìgbà tó bá dé wọ́n máa sáré wá, wọ́n máa ṣe eye service. Wọ́n rí mi nígbà tí mo ti ra ká tí mo ṣe night service. Ìgbà tó bá dé wọ́n máa sáré wá, wọ́n máa ṣe eye service. Wọ́n rí mi nígbà tí mo ti ra ká tí mo ṣe night service. Ọwọ́ èkó náà máa fẹ́ lá, tó bá gbọ́ pé wọ́n máa bẹ́ wá. Ọwọ́ èkó náà máa fẹ́ lá, tó bá máa wọ́n máa fẹ́ wá. Aráyé burú, my brother.
Àwọn ọlọ́pàá délé kí wá.
Aráyé burú, my brother.
Nǹkan tó ṣe fún Abíọ́lá.
They go dey think say it's over for you. Tó bá dàbí pé kò fẹsẹ̀ abẹ́rẹ́. Ọmọ aráyé dé paragon ni. Ọ̀rọ̀ dùn mí, wọ́n ní wàá gbà abẹ́rẹ́. Ìgbà tó rú mú mi ṣe náà tán yíta. I was just think life kì í ṣe bíbà. Mo lébi pa mí, wọ́n ní shop náà kú. Wọ́n gbá mi lójú, wọ́n ní wọ́n ti kàn dùn. Wetin I do them when dem dey beef me like this o? Ọmọ, I no know. I be dey show them love, dem dey beef me like shit o.
Ènìyàn kò lọ.
Dem dey try, they wan pull me down. As I dey hot, they wan cool me down. As I dey laugh, they wan see me frown. But na my time, me dem free me now. Tell me why you dey hate your fellow brother? Why can't we love one another? Ọmọ ìyá tún para wọn ní ṣá. Ọ̀rẹ́ mi dákun máa rọra. Even if they wish you well, even if they wish you bad o. You don't even matter now. Ìwọ ṣá máa ṣiṣẹ́, òtítọ́ máa lékè. Ìgbà tó bá dé wọ́n máa sáré, wọ́n á máa ṣe eye service. Wọ́n ò rí mi nígbà tí mo ti ra ká tí mo ṣe night service. Ìgbà tó bá dé wọ́n máa sáré wá, wọ́n máa ṣe eye service. Wọ́n ò rí mi nígbà tí mo ti ra ká tí mo ṣe night service. Ọwọ́ èkó náà máa fẹ́ lá, tó bá gbọ́ pé wọ́n máa bẹ́ wá. Ọwọ́ èkó náà máa fẹ́ lá, tó bá máa wọ́n máa fẹ́ wá. Aráyé burú, my brother.
Àwọn ọlọ́pàá délé kí wá.
Aráyé burú, my brother.
Nǹkan tó ṣe fún Abíọ́lá.
Burú, my brother.
Exclusive to ngwide.net.
Aráyé burú, my brother Santo.
Nǹkan tó ṣe fún Abíọ́lá.
Bóyá Santana o.
ngwide.net.
Èmi ní Santana Ìgbò. Santo, ẹ wò wọ́n, àwọn ayé wọ́n rí bíi tí a ti bá dé, wọ́n fẹ́ mọ̀ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàmbẹ̀lẹ̀, go away, don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù olóṣì mi lọ́nà.
If you never suffer, you no go fit relate o.
I will be for the lungu.
Me I just dey give thanks, ọmọ mi náà sáré so.
I'm in my feelings like this o.
Many many things so, mélòó gan ni mo fẹ́ sọ.
Popsi say make I go school.
Later in the future, make I be a professor.
Say, mo dẹ̀ ṣì rántí ọjọ́ yẹn ò lálẹ́ mo ṣọ. Tí ọkàn sọ pé oríire mi wí pé kò ṣọ. And my music dey spread like coronavirus. Àwọn I pull up in Lambo, they say, "Oh my gosh." Bóyá ṣó ti gbọ́ ẹ wò wọ́n, àwọn ayé wọ́n rí bíi tí a ti bá dé. Wọ́n fẹ́ mọ̀ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàbẹ̀lẹ̀, go away, don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù olóṣì mi lọ́dọ̀.
If you never suffer, you no go fit relate o.
I will be for the lungu.
Me I just dey give thanks, ọmọ mi náà sáré so.
I'm in my feelings like this o.
Many many things so, mélòó gan ni mo fẹ́ sọ.
Popsi say make I go school.
Later in the future, make I be a professor.
Yeah, I'm not sorry. I'm not sorry. Alákọ̀rí ni bọ̀bọ̀ yẹn sẹ́. Should I try, try again? But now my heart is still dey pain me. Ọkàn mi le, ó le koko. Ṣọ́bí ṣọ́ni mẹ́ràn ni. Tired of getting wrong. This won't be another heartbreak song. Somebody's son go find me one day, one day. I don't dare wait, don't stay too far away. Somebody's son go love me one day, one day. I don't dare wait, don't stay too far away. Yeah. Somebody, somebody, somebody's son go love me one day, one day. Somebody, somebody, somebody's son go love me one day, one day. Worry, I'm not worried. No, I no look for embrace. Won't settle for whatever and live your life for this place. My heart has been through much. Ọkàn mi le, ó le koko. Ṣọ́bí ṣọ́ni mẹ́rọ̀ ni, yeah. I'm tired of getting wrong. This won't be another break song. Somebody, some go find me one day, one day. I don't dare wait, don't stay too far away. Somebody, son go love me one day, one day. I don't dare wait, don't stay too far away. You don't need no other body. You don't need no other body. Only you feel hold my body. Only you feel hold my body. You don't need no other body. Say I wanna need you in the morning, but I need you now. Yeah. I find I give you all you need. I know what you like.
Bá mi tọ́jú topmost bàbá àjànàkú mi topmost mi. Aláṣẹ Kendrick Hotel mi nìbàdàn. Ọkọ alájà Mariam mi nílùú Canada. Bàbá ẹ̀dùn jọbí ní Canada. Bàbá Ayọ̀mídé mi ní Canada. Bàbá Joshua mi l'Amẹ́ríkà. Tọ́pẹ́ mi topmost mi bàbá gbà.
Èmi nìkan ló yẹ, kò lè yé ẹnì kankan.
Ẹlẹ́yẹ ẹnì kankan rárá.
Ìdí tí mo fi yìn bàbá.
Tó bá lówó bíi topmost.
Èmi nìkan ló yẹ.
Ṣòwá lè ná bíi topmost.
Èmi nìkan ló yẹ.
Lóye láyé mi.
Kò lè yé ẹnì kankan.
Ẹlẹ́yẹ ẹnì kankan rárá.
Ìdí tí mo fi yìn bàbá.
Yeah.
Èmi nìkan ló yẹ.
Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Hey.
Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord. Anytime I see another breaking of the day, I say thank you, Lord. Thank you, Lord.
Ọlọ́run ni ó máa jẹ́. Ìdòwú. Ọlọ́run ni ó máa jẹ́. Lànà ló ní lọ́la o, títí dé ayérayé o. Ọlọ́run ni ó máa jẹ́. Kílẹ̀ wí?
Ọlọ́run ni ó máa jẹ́.
Arúgbó ọjọ́ ni.
Ọlọ́run ni ó máa jẹ́.
Kábíyèsí.
Lánàá lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́.
When I say Ọlọ́run ni ó máa jẹ́. Ìdòwú Santana, Ọlọ́run ni ó máa jẹ́. Wo lànà ló ní lọ́la o, títí dé ayérayé o. Ọlọ́run ni ó máa jẹ́. Arúgbó ọjọ́ ni.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ẹ bá mi kí bàbá.
Ọlọ́run ni ó máa jẹ́. Lánàá lóní lọ́la o, títí dé ayérayé.
Lọ́la ayérayé o.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ẹ èmi yóò kìkì rẹ Olúwa, ìwọ ni ó dá mi nídè, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, ògo ní forúkọ rẹ Ọlọ́run mi.
Ìyìn ọlá, ògo ni fún ọ.
Ní fún ọ.
Agbára àti pàjẹ́ tirẹ̀.
Ẹ Santana.
Ẹgbẹ̀rún àwọn kò tó yíyọ.
Àwọn
Àwọn àjùbà rẹ̀.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó wá dílé Solarishi. Ẹ bá mi kí Solarishi ènìyàn rẹ̀. Olówó orí Marvelous mi bèbí. Èèyàn tàlájí orí ìṣòṣò. Èèyàn ti bọ̀bọ̀ ọlámi plenty tí wàá máa ní. Solarishi èèyàn tó ní Santana máa jẹun lọ. Tọ́jú PJ ní South Africa èèyàn mi ní. Tọ́jú Táyé lolú Táyé Táyé òní Táyé. Tọ́jú ṣeun bọ̀bọ̀ tọ́jú smart mi. Gbogbo wọn pátá wọ́n ṣàwó PJ mi. Ọ̀nàrẹ́bù Yẹmí ara mi dé mi. Ọkọ̀ Bíọ́lá Bíọ́lá olórùka. Àná wọn lókè Ìbàdàn. Bàbá pẹ̀lú mi, bàbá tó yè ṣe. Bàbá Bíọ́lá aláṣẹ Martins Hotel and Suites. Ọ̀nàrẹ́bù Arámidé, àwọ̀ Bíọ́lá mi lọ́sìn. Àwọ̀ Bíọ́dún Adépọ̀jù. Àwọ̀ Fẹ́mi Alùbà, ìwọ lè yan Gọ́vnà Godwin Obaseki, Governor of Edo State. Àwọ̀ Túndé Adékúnlé ní Dubai. Ìwọ lẹ́gbọ́n Fọláṣadé l'Abu Dhabi. Ọ̀nàrẹ́bù Arámidé, ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi bàbá. Wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá mi, àmì lẹ́jẹ̀ studio já mi. Wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá mi, I just flew in from Miami.
Peru, para, Peru, Peru, para.
I'm Vibe is loading, you can fago but mo molly. I'm on duty, I'm on low key. They won't do me, they won't do, they won't do me, they won't do me.
Peru, para, Peru, Peru, para.
Peru, para.
Emu Peru don dey para.
Ẹ bá mi kí mọ̀gàjì ilé amúgírí. Jẹ̀rọ̀nù òpè ìṣògbọ́. Aláṣẹ Iris Motors mi, aláṣẹ Iris Travels and Tour, aláṣẹ Iris Home and Property ṣògbọ́n Santana rẹ̀ òṣòwò. Ọkọ̀ ìbùkún yẹnu òpè ní Canada. Bàbá Àlíà mi, bàbá tiwa tọpẹ́, àwọn tèmi ní Canada rẹ̀ òṣòwò.
Exclusive to ngwide.net.
Ìwọ lè yan ṣáàmà mi, Ọ̀dẹ́lẹ́yẹ Bukola, aláṣẹ Bídẹ́ Construction táyé fẹ́ Bídẹ́ ọkọ̀ Olútọ́lá mi Ọ̀dẹ́lẹ́yẹ, aláṣẹ Punchline Clothing. Bámi tọ́jú Bídẹ́, èmi ń jayé pẹ̀lú Bídẹ́ o, mo ń ṣeré pẹ̀lú Bídẹ́ o, ṣùgbọ́n
ngwide.net.
Peru, para, Peru, Peru, para.
Every night Bentley, every night Rolls Royce. Lọ́nà tó gbé ọ̀fẹ́ lọ jayé. Pàdé mi gbé Aston Martin, èmi gbé Bugatti. Lálẹ́ Friday afẹ́ lọ jayé. Dem go talk say, Talk say, Dem go talk say,
Money no dey Lagos. Money no dey Lagos. Money no dey Lagos. Mo fẹ́ lọ jayé.
Dem go talk say, Dem go talk say, Dem go talk say.
Money no dey Lagos. Money no dey Lagos. Money no dey Lagos. Mo fẹ́ lọ jayé.
Every night Bentley, every night Rolls Royce. Lọ́nà tó gé ọ̀fẹ́ lọ jayé. Pàdé mi gbé Aston Martin, èmi gbé Bugatti. Lálẹ́ Friday afẹ́ lọ jayé. Dem go talk say,
Money no dey Lagos.
Dem go talk say.
Money no dey Lagos.
Ẹbí ṣínà ń kọlu ìmí aláṣẹ Mardi Gras Lounge, aláṣẹ Club Alcatraz lórí Akala Express, ìyẹn ní ilé Olúyọ̀lé ńbàdàn. Ọkọ̀ tolú àtòyìn mi ṣòǹgbọ́ bí ṣe ń bàbá mo Bọ́lájí mo bá ròde owó bàbá Fọlárin ọmọ àfa àǹbàlì nílùú Péjú Èkìtì lẹ́gbẹ̀ẹ́ tìlú dádì mi nìtàgbà ọmọ wọn nílùú Péjú Èkìtì Òṣogbo Santana mi ṣáínà tọ́jú wáìkè dàda máníjà Alcatraz kò ṣeun o. Àfọlábí ọmọ dàda ṣùgbọ́n King of Boys gbogbo Àbújá ọkọ̀ mọ́dún bí mo bá ròde ẹ̀gbọ́n. Bàbá Olúwa tì mí lẹ́yìn, bàbá Olúwa bùkún mi, tímọ́tímọ́ ẹ̀gbọ́n mi SP Ọdẹ Abẹ́nà ọmọ wọn lè múre Èkìtì o. Ọdẹ Abẹ́nà ọkọ̀ Máyọ̀wá mi Máyọ̀wá ṣùgbọ́n Santana tiwa o. Ọmọ wọn níjà rẹ̀ bá mi tọ́jú Ọdẹ Abẹ́nà dáadáa. Èèyàn tàfi ṣálẹ̀gbọ́n mi ò ṣe gan Ọdẹ Abẹ́nà mi o. Ẹ bá ń kí ọyẹ mi tó sin ọ̀gá, ẹ bá ń kí ọyẹ mi tó sin gangan nínú náìtẹ̀ ló wà o nílé Olúyọ̀lé o ọyẹ mú kí ẹni bẹ́ẹ̀ máa jẹun lọ. Dem go talk say, Talk say, Dem go talk say,
Money no dey Lagos. Money no dey Lagos. Money no dey Lagos. Mo fẹ́ lọ jayé.
Dem go talk say.
Money no dey Lagos. Money no dey Lagos.
Santana. Ìdòwú ọjọ́ yẹn máa rẹ̀ o Santana. Ọmọ ọlọ́pẹ́ tí wọ́n ti rò pín pé kíni kò lè bá wọn jẹ́ ní ọmọ ló padà. Tẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ìdòwú ọjọ́ yẹn ọ̀rẹ́ o Santana.
Santana rẹ̀ o
Ọlọ́pẹ́ tí wọ́n ti rò pín pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ ló padà.
pé kíni padà.
Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Ẹ gbogbo gbà ọpẹ́ ní tèmi Santana, gbogbo ọ̀nà lọ́lọ́run mi bí kẹ́mi ètò ayé mi níbẹ̀rẹ̀ o kọ́kọ́ kò àti lè dìde wádìí ìṣòro lè jù. Èmi gan ò mọ̀ pé wọ́n padà di ọmọ tán sọ. Mo tiẹ̀ ti kọ́kọ́ ra ròpin kò ti jù, mo tiẹ̀ ti kọ́kọ́ ra ròpin kò ti tán.
Mo ti rò pé n ó jẹ́ àkùnrin kó tó di bàbá òkè forúkọ rò mí àìdínú lọ́lá bá dé lórúkọ mi ìbá fọkàyọ̀.
Ìdòwú ọjọ́ yẹn màrẹ́ ó Santana. Ọmọ ọlọ́pẹ́ tí wọ́n ti rò pín pé kíni kò lè bá wọn jẹ́ ní ọmọ ló padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni.
Má dúró má jàkùn, má sáré àṣàjù láyé.
Má dúró má jákun, má sáré àṣàjù láyé.
Má dúró má jàkùn, má sáré àṣàjù ṣùgbọ́n.
Má dúró má jákun, má sáré àṣàjù láyé.
Ó sọ wípé tó má sọ̀rọ̀ kékeré fún ẹ.
Ṣó má lè mú jẹ́?
Ọlọ́gbọ́n tó ń ṣe bí òmùgọ̀.
Ó ní bó ṣe jẹ́.
Ọ̀rọ̀ lásán là ń sọ fún òmùgọ̀.
Tí kò gbọ́ yẹn.
Àjọ máa lówó yìí ní
kò jẹ́ bó bá ṣe jẹ́.
Tó bá dẹ̀ tí ń rí bá ṣe fẹ́.
Ká ṣá máa dúpẹ́.
Nǹkan tọ́lọ́run mi bá fọwọ́ sí.
Kẹ́lẹ́ bàjẹ́ o.
Àdúrà tó jù gangan ni.
Kí tiwa má ṣe bàjẹ́ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa.
Tiwa ò ní bàjẹ́ o.
If you no get money, dem go take you play. Abi you think na one night to get money like Dangote? You go say oh, wala you go say oh, wá pẹ́ níbẹ̀.
My enemy, Santo, wey dey follow me. Eh, má jẹ́ kó mú mi. Even in my time. Èmi ọmọ ghetto. Eh, mo ti dájí lo mọ́tò. Santana, my grace na auto. Automatic. Wọ́n fẹ́ bá mi yẹ fọ́tò. Èmi ti gbéra láti 4:30. Wọ́n lé wọ́n bá ti. Wọ́n mú wọn filẹ̀. Àdìbọ̀jẹ́ kan dúró. Santana, wò ó alẹ́. Èmi ọmọ ghetto. Eh, mo ti dájí lo mọ́tò. Santana, my grace na auto. Automatic. Wọ́n fẹ́ bá mi yẹ fọ́tò. Èmi ti gbéra láti 4:30. Wọ́n lé wọ́n bá ti. Wọ́n mú wọn filẹ̀. Àdìbọ̀jẹ́ kan dúró. Santana, wò ó alẹ́. Ògo ló jí mi lóru àná.
Exclusive to ngwide.net.
Santo, ògo ló jí mi láàárọ̀ èní. Ògo ló jí mi lóru àná o. Ògo ló jí mi láàárọ̀ èní. Ògo tèmi 10 terabyte. Táwọn ọ̀tá mi wọ́n ń ké bí. Ògo tiwa 10 terabyte ló.
ngwide.net.
Táwọn ọ̀tá wa wọ́n ń ké bí. Bóyá mo ní kẹ́
Ológo láyé, báwo náà ṣe fẹ́ lógo lọ́run?
Ojú ayé ẹni wò wọ́n.
Ológo láyé, báwo náà ṣe fẹ́ lógo lọ́run?
Èrò bá mi tọ́jú Fúnṣọ́ Ayẹni o. Ọmọ àyíyọ fi kọ́ lẹ́kìtì mi. Aṣíwájú gbogbo ewì ọba. Ọkọ̀ ọmọge Fúnṣọ́ Ayẹni bàbá. Àbúrò tí Dr. Fẹ́mi Ayẹni tó ń bẹ ní New Jersey. Ọkọ̀ múlíkà lọ́lọ́rọ̀ mi. Ẹ bá mi tọ́jú Ayọ̀ ọ̀dá èmi. Ẹ̀gbọ́n tèmi Abuja connection mi Ayọ̀. Ayọ̀ ọmọdá ní ọmọ wọn ní kọ̀lẹ́kìtì o. Bá mi tọ́jú ọ̀gbẹ́ni Bùnmi Olúṣọlá mi Kánò. Tọ́jú Lẹ́kan Àjàyí mi díẹ̀. Àwọn tí USA ṣálọ́ lọ́rọ̀ mi. Ọba Adésọjí mi nínú New Jersey. Sọjí ọba Adésọjí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ̀tọ́jú Túnjí Adéyẹmí, ẹ̀tọ́jú Ṣẹ́gun Disco Exotic, ẹ̀tọ́jú Olúmídé ọmọ ọ̀gá ẹni. Ẹ̀tọ́jú Dr. Gbẹ̀ngà Dáìní, ẹ̀tọ́jú Dáre Fásà ẹ̀mí ní USA. Tọ́jú Káyọ̀dé Káyọ̀dé Fílàní bàbá, ẹ̀tọ́jú Dr. Ọlásẹ̀yìndé Ọlátúnjí Sẹ̀dọ̀, tọ́jú Káyọ̀dé Ògúnlẹ̀yẹ, ẹ̀tọ́jú Bùnmi Ògúnlẹ̀yẹ yẹn mo bá ròde. Ẹ̀tọ́jú Àrẹ̀mọ Túndé Ògúnlẹ̀yẹ Dọ́kì, Àrẹ̀mọ fikọ́ lẹ́kìtì, bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ọmọọba Ayọ̀ Fákúrẹ́ yé mo bá ròde. Ẹ̀tọ́jú Ayọ̀ Àkúnlé, ẹ̀tọ́jú Àfihàn Ògúnlẹ̀yẹ.
Tọ́jú Prince Fátọ́mí mi Adédọ̀tun Bíntín-láyé, ọkọ Àlímọ́sádíà, bàbá Adébáyọ̀, bàbá Adédayọ̀, bàbá Adémọ́lá, aláṣẹ Dotman Timber, àbúrò Adékúnlé ní Canada. Bíntín-láyé, bámi tọ́jú ẹ̀jìnà Fisáyọ̀, bàbá Múrèbọ̀, bàbá Múrèbọ̀, owó ọkọ̀ Bridget, ẹnjìníà of your fífẹ́ madẹ́ni, èèyàn Prince Adébóyè Oyèbádé, bàbá Jẹ̀bú, aláṣẹ Bóyè fẹ́ṣọ̀ mi, bàbá Epsiba, bàbá Heritage ṣe owó, bàbá David, ọkọ Tèmíládé, ẹ̀gbọ́n mi Yọ̀mí, ọmọ bá Adéjọ, aláṣẹ ABS Mọ́tò, bàbá Tẹ̀kọ́lúwa, ọkọ Yétúndé, àbúrò Tajuma nílùú London, bàbá Blessing bọ̀bọ̀n, ó máa dẹ kí ẹ kí ẹ tẹ̀lé. Ó wá dílé Olúṣẹ́gun Emmanuel, aláṣẹ House of Emmanuel Foundation mi l'Amẹ́ríkà, aláṣẹ House of Emmanuel Motors, aláṣẹ House of Emmanuel Entertainment, ọkọ tolúwa lọ́pẹ́ owó, bàbá bíbí, bàbá Ariana, bàbá Elliot, àbúrò Eric Ọlásùnkànmí l'Amẹ́ríkà ló gbé, àwọ̀ Ayọ̀délé Adésínà mi ti ń jẹ́ kí n díje, àwòdúró gbogbo Liverpool, bóyá oníkòwò wọn.
Ológo láyé, báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Èrò bá mi tọ́jú ẹ̀gbọ́n mi Gbẹ̀ngà Ọlọ́gàndò, Gbẹ̀ngà Ọlọ́gàndò, Abuja connection mi, ọkọ Ọmọ́wùnmi, ìyá ìbejì, owó bàbá Ọpẹ́ Olúwa ṣóńgbọ́rọ̀ lẹ́nu mi, bàbá dára sí mi, Àbújá lówó wa o. Aṣíwájú Afọlábí mi Àkànbí, aláṣẹ Trader Entertainment l'Amẹ́ríkà, babaláyé oní Santana tó ń kọrin àbò àwọn ọ̀tá ẹ̀.
Ológo láyé, báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Santo, mo kàn kọrin ní, mo kàn wọṣọ ní, Mo dẹ̀gun mọ́tò tó wù mí o.
Oyè mi, oyè mi. Àánú o, àánú o, mo rí gbà o.
Ọmọ kàkà kí n gbé bọ́ọ̀dì fèṣù.
Má gbé fọlọ́run ọba.
Wọn ò lè rí wa mú.
Babaláwo wọn ti pa yín.
Santo, kàkà kí n gbé bọ́ọ̀dì fèṣù.
Má gbé fọlọ́run ọba.
Wọn ò lè rí wa mú.
Babaláwo wọn ti pa yín.
Ríṣì bọ́bọ̀ mi, ọkọ̀ Àjọkẹ́ Surprise, tó bá jayé títí, bá mi tọ́jú Young John dáadáa, àwọn tèmi ní fúyẹ́ ó pọ̀ létí Richie Latif Balógun Sàrùmí tó ń jẹ́ Skido mi.
Exclusive to ngwide.net.
Nílùú USA l'Amẹ́ríkà o, bá mi tọ́jú Kọ́lá Ọlé ọdún bàkú Juma, tọ́jú Dámiláre Nírúdún ìmí, àwọn tí Indianapolis connection, ṣẹ̀gbọ́n mi ṣe ń wí. Mommy's Planet mi ṣùgbọ́n lẹ́nu mi, Aladdin nílùú Amẹ́ríkà, ẹ̀gbọ́n mi ni Tọ́pẹ́, aláṣẹ Trini Hotel tí mo bá ròde. Ìjọba wáìkè mi, ọkọ̀ Kíkẹ́ lọ́mọ, aláṣẹ Yẹ Club Property, ṣòǹgbọ́ràn lẹ́nu mi, bàbá Jésì, bá mi tọ́jú ẹ̀ tí mọ́ni Adó Èkìtì ṣálọ̀ mọ́ àwọn tó ti gbé ń pawó. Mo ní ó ti lówó rí, kò lówó mọ́, ó ti lọ́lá rí, kò lọ́lá mọ́. Ọlọ́run dákun jọ̀wọ́ má fi ṣe tàwa yé.
Ó ti lówó rí, kò lówó mọ́. Ó ti lọ́lá rí, kò lọ́lá mọ́. Ọlọ́run dákun jọ̀wọ́ má fi ṣe tàwa.
Ṣàṣì, ó ti lówó rí, kò lówó mọ́. Kọ́láwọlé ọmọ amúṣẹ́, ọkọ̀ Adéọlá, aláṣẹ Ṣàṣì Motors lórí Ring Road nìbàdàn, owó bàbá Michel, owó bàbá Miko, bàbá Richard, aláṣẹ White Hill Hotel tó kárí ayé. Bá mi tọ́jú Sam mi nílùú London ló gbé, ẹ̀gbọ́n mi Sam mókè ẹ, àsùngbàgbé oníkan ẹ. Ṣàṣì, ó ti lówó rí sẹ́, kò lówó mọ́, ó ti lọ́lá rí, kò lọ́lá mọ́. Ọlọ́run dákun jọ̀wọ́ má fi ṣe tiwa.
Ó ti lówó rí, kò lówó mọ́. Ó ti lọ́lá rí, kò lọ́lá mọ́. Ọlọ́run dákun jọ̀wọ́ má fi ṣe tàwa.
Má ṣe bí kan yọ mí, Olúwa ní mi fi ṣe, ẹni Olúwa ní fi ṣe kò máa nígbà wí kó má má rẹ lẹ́kún.
Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró.
Ọ̀pọ̀ èèyàn ẹ ṣé o, mo bá dúpẹ́ ẹ ṣé. Ọ̀pọ̀ èèyàn mo dúpẹ́ o, mo bá dúpẹ́ ẹ ṣé. Princess Olúyẹmísí Àríkẹ́ Adé mi, aya General Chike, ọmọ wọn náà láàbà. Princess Ẹ̀tọ́jú Ṣèyí, CEO Society Ultra Spa nìbàdàn, ilé Olúyọ̀lé wa, bá mi tọ́jú Ṣèyí o. Princess, ẹ bá mi tọ́jú Dámilọ́lá, Dámilọ́lá Ẹlẹ́wọ̀n, CEO Daglo Signature nílùú Àbújá. Àwọn tèmi làbújá o, wọ́n máa gbá yìí, wọ́n máa gbá lábẹ́. Princess Olúyẹmísí, ẹ máa kú ìtọ́jú mi, ọmọ wọn láyé dùn Èkìtì, máa gbọ́ Santana dáadáa o. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró yeye.
Ìbàjẹ́ ènìyàn
ngwide.net.
Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró yeye o.
Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró.
Ọjọ́ agbára náà tí ọ̀sán lórí asọjọ́ mi mọ̀kálẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lúlí lúlí o.
Àwọn ẹyẹ wọn ké lórí lórí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lórí.
Ẹ bá mi kí olùṣọ́ mi lékè gbogbo àṣeyọrí parish lálẹ́ ṣínáyẹ nìbàdàn nílò Olúyọ̀lé gangan lónìí sọ pé ọjọ́ agbára náà tí ọ̀sán lòdì lásọjọ́ mi mọ̀kálẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ wọn ké lúlí lúlí o.
Àwọn ẹyẹ wọn ké lórí lórí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lórí.
Mo ní kò lè tó yẹ o, kò lè tó yẹ o, tó bá ti yá ń wò pé ọ́ o.
Kó wá bá mi jó, kó wá bá mi yọ̀, oore tí bàbá ṣe fún mi. Àrègbè. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Santo.
Bí a bá ṣe ní lóore, ọpẹ́ là á dún. Ọlọ́run bàbá mo dúpẹ́. Lásán, lásán, sán, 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 dòre mi fásán.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, bóyá wá ti máa gbọ́.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, Wá ti máa gbọ́.
Adi Santana, ọmọ ìyá àbèjì, ẹ bá mi kíjọ ìbejì, ọmọ wọn lọ́ọ́ má dẹ, aláṣẹ òrèké fashion tó ń bẹ ní gàrí, àwọn tèmi nílùú Àbújá. Akínọlá ìyá ẹ̀gbọ́n mi tó ń ṣe tíátà, mo máa kí ẹ kí ẹ, mo káwọ́ mi sókè.
Wá ti máa gbọ́ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Wá ti máa gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wá ti máa gbọ́ kò sí rìndìnrìndìn lágbo wa. Wá ti máa gbọ́ Ìdòwú Santana ló ń kọrin.
Wá ti máa gbọ́ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́. Wá ti máa gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Wá ti máa gbọ́ kò sí rìndìnrìndìn lágbo wa. Wá ti máa gbọ́ Ìdòwú Santana ló ń kọrin.
Alright now, bóyá wá ti máa gbọ́, wá ti máa gbọ́.
Wá ti máa gbọ́,
Adi Santana, àwọn tèmi yapa.
Bọ́lá Akérèlé tó ń bẹ nílùú Germany, ẹ̀kọ́ yọ̀ mí ṣẹ̀gẹ́ ọmọ tó rẹ̀ ní alókùnlé Ìbàdàn ṣe bàbá mi bẹ nílùú Belgium. Bọ́lá Akérèlé, àwòtọ́pẹ́ mi tọ́kùn tọ́jú ẹ̀rí ti ẹ̀rí aláṣẹ tí ẹ̀rí ọmọ lóńdó ni bámi tọ́jú Rọ́mọkẹ́, aláṣẹ sọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi Rọ́mọkẹ́ ó ṣe màmá wí ni aya bàbá wí